Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ Yorùbá, a kú oríire o, oríire wọlé tọ̀ wá wá lónìí. Ìròyìn ayọ̀ létí wa yóò máa gbọ́, etí wo ò ní gbọ́ ìròyìn ìbànújẹ́ láṣẹ ọba mi aláwòrábí. Ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí i. Lórúkọ bàbá gbàgede ìmọ̀ tí wọ́n jẹ́ gíwá ìkànnì tí a wà yìí là ń kí yín wípé ẹ kú dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tí ó ń lọ ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́nìí ẹ jẹ́ n máa kí àwọn ọmọ Yorùbá kú oríire wípé ohun tí a ti ń pariwo ẹ̀ fún ọjọ́ pípẹ́ ó dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, ó ti súnmọ́ tòsí báyìí. Ẹni tí ò bá tí ì darapọ̀ mọ́ moving train yìí, ẹ tètè bá wa sọ fún wọn wípé kí wọ́n darapọ̀ mọ́ moving train yìí ó, torí kó má bàa wá di wípé ọkọ̀ tó ti ṣí ni wọ́n ju ọwọ́ sí. Kí ni ìròyìn ayọ̀ tí mo mú wá fún yín lónìí ni wípé bàbá dógún ọdún bọ̀ wá kọ̀la, bàbá dọ̀gbọ̀n oṣù ó ń bọ̀ wá kọ̀la. Àwọn èèyàn kan ń yiri ẹ̀wò, wọ́n ń ṣiyèméjì pé ṣó máa wáyé, ṣé àwọn ọmọ Yorùbá máa bọ́ nínú oko ẹrú, ṣé wọn yóò ní òmìnira lọ́jọ́ kan? Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé mo láyọ̀ láti sọ di mímọ̀ wípé òmìnira yẹn ó ti súnmọ́ tòsí. Kódà àwọn àgbààgbà nínú ti Yorùbá Nation wọ́n ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí i pé ó wá sí ìmúṣẹ. Ohun tí mú mi ní gbà yín lákòókò rárá torí wípé ó wà ńlẹ̀ gẹ́gẹ́ bí màá ti ṣe máa fi hàn yín lónìí lórí ètò ọ̀rọ̀ tí ó ń lọ. Bàbá Bánjí Akíntóyè àti àwọn èèyàn tá a mọ̀ wípé àwọn gangan ni wọ́n léwájú fún wa tí a bá sọ̀rọ̀ nípa Yorùbá Self-Determination Movement. Bàbá Bánjí Akíntóyè the Emeritus ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti fi àròkọ ọ̀rọ̀ bíi lẹ́tà, wọ́n ti fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìgbà mìíràn láti rí wípé ọ̀rọ̀ àwa Yorùbá Nation ó ṣe bẹ́ẹ̀ ó wá sí ìmúṣẹ. Gẹ́gẹ́ bí bàbá ti ṣe sọ dímọ̀ pé eléyìí tí àwọn kọ gẹ́gẹ́ bí lẹ́tà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń ṣe ọmọ apá ilẹ̀ káàárọ̀ òjìrè ní pé kì í ṣe tíjà o, àmọ́ kò fẹ́ jẹ́ kí wọ́n ṣe gbogbo ẹ̀ ní ìrọwọ́rọsẹ̀ láì mú ariwo dání, nítorí ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n àwọn ilẹ̀ Yorùbá tí wọ́n lọ bíi 60 million ni wọ́n ti ṣetán láti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà kí àwọn náà lè ní ìgbé ayé tó nítumọ̀. Bákan náà, olóyè Sunday Ìgbòho àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe àtìlẹ́yìn fún bàbá Bánjí Akíntóyè. Wọ́n ti wá sọ ọ́ bá a ṣe fẹ́ rìnrìn àjò yẹn lẹ́yìn lẹ́tà yìí. Ẹ má gbàgbé wípé ààrẹ Muhammadu Buhari ni wọ́n ti ń kọ lẹ́tà yìí sí tipẹ́tipẹ́, ṣùgbọ́n ó kọ etí ikún sí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí bàbá Bánjí Akíntóyè ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ọ̀wà ní lásìkò yìí o, àwọn ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti fi àyè gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n fi àwọn ọmọ Yorùbá sílẹ̀ kí wọ́n máa bá tiwọn lọ láyọ̀ àti àlàáfíà. Bàbá Bánjí Akíntóyè sọ nínú àtẹ̀jáde yẹn wípé ohun tí àwọn fẹ́ jẹ́ kó wá sí ìmúṣẹ fún ọjọ́ pípẹ́ òun ti Yorùbá Nation yìí, wọ́n ní ṣèbí wọ́n ti bàbá Bánjí Akíntóyè wọ́n ní ṣèbí ẹ ti máa gbọ́ ládùúgbò wípé àwọn ọmọ Yorùbá wọ́n sọ wípé "We are not going back." Wọ́n sọ wípé àwọn fẹ́ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà torí àwọn fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè tí wọ́n parun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé eléyìí ó jẹ́ ohun tí àwọn ti ń pariwo rẹ̀ láti ìgbà tí Yorùbá Nation ti wà ní ọkàn wọn. Ní báyìí, gẹ́gẹ́.
Bí bàbá Bánjí Akíntóyè ti ṣe wá sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìwọ ló wà níbẹ̀ lásìkò yìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò ṣe ohun tó tẹ́ àwọn ọmọ Yorùbá lọ́rùn tó. Wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ bọ́ lọ́wọ́ oko ẹrú, wọ́n fẹ́ gbòmìnira tiwọn, torí ó ti pẹ́ tó yẹ kí wọ́n ti bá tiwọn lọ, ṣùgbọ́n torí àwọn kankan. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí. Ẹni tí ń ṣe ààrẹ fún àwọn tó ń léwájú fún ti Yorùbá Nation, ààrẹ ẹgbẹ́ ẹ̀rí bàbá Bánjí Akíntóyè náà, àwọn náà wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn lónìí. Ẹ láǹfààní láti gbọ́. Torí ẹ̀ mo ṣe ní pé gbogbo ẹni tí kò tí mọ̀ wípé ìrìn àjò yẹn ti bẹ̀rẹ̀, kódà ohun tí a máa ṣe lọ́jọ́ ìwọ́de, bàbá sọ di mímọ̀ gbogbo bá a ṣe lè gbáradì fún ìwọ́de alágbára tí ẹ̀yin èèyàn ń retí wípé ó máa wáyé, ó dẹ̀ máa wáyé ní tòótọ́. Gbogbo ẹ̀, gbogbo nǹkan tó yẹ kẹ́ mọ̀ nípa ti ìwọ́de yẹn, àwọn ibi tí wọ́n ti máa ṣe, ẹ má sọ pé mi ò sọ fún yín o, òun náà ni mò ń gbìyànjú láti sọ fún yín, ṣùgbọ́n ẹnu ọlọ́fà láti gbọmọta. Bàbá Bánjí Akíntóyè, àwọn èèyàn bíi Olóyè Sunday Igboho àti àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n sọ̀rọ̀ lórí òmìnira ti Yorùbá yìí. Ẹ láì dènà pẹ̀lú, ẹ jẹ́ ká débẹ̀ ká bá wọn gbọ́ ohun tí ó sọ. Ẹ kú oríire o, ẹ̀yin ọmọ Yorùbá, lẹ́ẹ̀kan sí.
Bẹ́ẹ̀ ni, èmi ni, ẹ̀yin ni, gbogbo wa pátápátá, ọmọ káàárọ̀ òjìrè lògo adúláwọ̀. Mo kí ẹ̀yin màmá àti bàbá mi tí ẹ wà lórí ìkànnì yìí. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire ní gbogbo ìlú tí ẹ wà, ní gbogbo ibi tí ẹ wà lórílẹ̀ àgbáyé. Mo kí yín, ẹ kú déédéé wòyí. Ẹ bí ẹ bá ti rí wa ní orí Yorùbá World Media náà la wà. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olùkọ́ yín, Ájì Àkúnyàrá náà ló wà lórí ètò pẹ̀lú yín ní alẹ́ yìí. Ẹ ti mọ̀ pé tẹ bá ti rí bàbá wa, tí ẹ dẹ̀ tún rí igbákejì wọn, ó ní bó ṣe jẹ́ ni. Ọ̀rọ̀ pàtàkì tí a ti ń sọ látijọ́ yìí tí a wà lẹ́nu ẹ̀, òun náà la fẹ́ ṣí ọmọ Yorùbá létí. Nítorí pé kí ni, tí ẹ bá wo táìtù lọ́dọ̀ wa, wọ́n ní Yorùbá jí má sùn. Oorun tá a sùn ó ti tó. Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí sára, ká lè mọ ibi tá à ń lọ. Wọ́n ní tá a bá mọ ibi tá à ń lọ, á mọ ibi tá a ti ń padà, á mọ ibi tá a ti ń bọ̀. Ó níbi tá a ti ń bọ̀, ó níbi tí a wà nígbà tí àwọn bàbá wa tí wọ́n ṣolóògbé, ẹ bàbá wa lówó lọ́wọ́ nígbà tó wà. Tí a bá mọ ibi tá à ń lọ, ẹ jẹ́ ká mọ ibi tá a ti ń padà bọ̀, kí tá a ti ń bọ̀. Ọlọ́run á wà pẹ̀lú wa. Àwọn bàbá wa wà lórí ètò lénìí tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀, tí wọ́n fẹ́ fún wa, tó fẹ́ fi ọ̀rọ̀ jomi tó ọ̀rọ̀ fún wa, tó fẹ́ sọ ibi tá a ti dé. Ẹ̀ nítorí pé kí ni, ó níbi tá a ti ń bọ̀, ó níbi tá a ti dé, ó tún níbi tá a ń lọ. Ọlọ́run wa ní jẹ́ pé ká takú síbi tá a dúró sí, ká tẹ̀síwájú ni. Bàbá wa wà ń bí, bàbá wa Emeritus Bánjí Adébánjí Stephen Akíntóyè. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi pè yín bàbá, ẹ bá mi kí ọmọ Yorùbá sà, wọ́n kì í lé, wọ́n ti ń kí yín ní mẹ́sàn-án mẹ́wàá lórí ìkànnì wa. Ẹ bá mi gbóhùn sókè bàbá mi.
Mo kí gbogbo ọmọ Yorùbá lásìkò yìí o. Ẹ̀yin ọmọ aládé, mo kí yín o. Mo kí yín nílé ní Nàìjíríà, láwọn tá a sì wà ní Nàìjíríà, ní South West Nàìjíríà wa ò kì í ṣe South West Nàìjíríà kankan o, but ibẹ̀ láti wà báyìí, ó kù díẹ̀. Mo dẹ̀ kí àwọn tó wà ní diaspora káàkiri ayé. Mo kí yín pàtàkì pé ẹ kú ìfojúsọ́nà o. Nǹkan tí à ń wá, Ọlọ́run ti fún wa. Ó kàn kù díẹ̀ ká parí àwọn kìíní kéékèèké tá a gbọ́dọ̀ ṣe kó tó di pé nǹkan tó Ọlọ́run gbé fún wa yẹn, ká lè grab ẹ̀. Àwa máa pariwo, a máa pariwo Ọlọ́run pé ó ṣoore, ó ṣoore àṣepé fún ọmọ Yorùbá. Mo kí gbogbo yín o, ẹ kú iṣẹ́ o. Ibi tẹ́ ẹ wà dáadáa lẹ́ẹ̀ máa máa rìn o. Gbogbo yín lẹ máa kó wálé o. Our Yorùbá nation is going to be a very, very special kind of country in the world. Ẹ̀yin náà lè máa wálé tẹ́ máa mú gbogbo nǹkan tẹ́ ti kọ́ níta, gbogbo ọgbọ́n tẹ́ ti mọ̀, gbogbo technology tẹ́ ti mọ̀, tẹ́ máa contribute together and create a marvelous country. Mo kí gbogbo yín, ẹ ṣé o.
Ẹ ṣeun gan dádì, a kì í ọmọ Yorùbá náà kì í ń bí ní mẹ́sàn-án mẹ́wàá, wọn kì í pẹ́ kú kalẹ̀, ẹ kú àgbà, ẹ kú àmúmọ́ra, ẹ dẹ̀ kú ìtọ́jú gbogbo wa. Ọlọ́run ẹlẹ́dàá ọlọ́jọ́ èní á jẹ́ kí ẹ túbọ̀ pẹ́ jù báyìí lọ fún wa, ẹ sìn wá dé ibi tó lérè lágbára Ọlọ́run. Bàbá wa Káyọ̀dé Ẹ̀mọ́lá, Ẹ bá wa kí gbogbo ilé kí a tó bẹ̀rẹ̀ ètò. Ẹ gbóhùn sókè sà.
Ẹ ṣé gan, Hajia Queen Ara. Bàbá, mo kí yín o, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín. Àjíǹde ara máa jẹ́. Mo dẹ̀ kí àwọn èèyàn wa nílé nílé, lóko, lẹ́yìn odi, gbogbo àwọn tó ń fojú sọ́nà. Ẹ má worry, ayọ̀ àti ìdùnnú lọ́lọ́run máa fún wa. Ẹ ṣáà bá wa máa bẹ́tò máa lọ. Ẹ ṣé gan.
Ẹ ṣeun gan sà. A kí yín, àwọn bàbá wa Mr. Káyọ̀dé Ẹ̀mọ́lá, ọ̀wọ́n ní deputy chairman ní YSDM, bí ẹ ṣe ti mọ̀ wọ́n. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ Ọlọ́run á pín yín lérè, ẹ ní jẹ̀bi bọ̀ lágbára Ọlọ́run. A rí gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe fún ọmọ Yorùbá. Ní agbára tí Ọlọ́run á bá níbi tó lérè gbogbo wa pátápátá, tọmọtọmọ, tọkọtọkọ, táyátáyá, tẹbítẹbí, taratara, àní fi wọ́n ṣe àwátì. Ẹ ṣé. Báyìí, ẹ daddy, ẹ máa bá wa fún ọmọ Yorùbá, kí ẹ bá wa sọ ibi tá a dé, ibi tá a ń lọ fún ọmọ Yorùbá ní àṣálẹ́. Wọ́n ti ń retí, wọ́n ti ń retí yín látijọ́ yìí pé kẹ́ wá ṣe kí ni, kẹ́ wá bá wọn sọ̀rọ̀. Ẹ bá gbóhùn sókè, daddy. Ẹ ṣe wọn sà.
Ẹ ṣe bó ṣe ọmọ mi. A ti súnmọ́ ẹnu lẹ̀kùn tọ́lọ́run ṣí sílẹ̀ fún wa pé ká bọ́ sínú country táwa wà, ká kúrò ní Nàìjíríà. Ẹ̀kùn yẹn ti wà wájú wa tá à ń wò báyìí. Ó kàn ṣíṣẹ̀ díẹ̀ ní ká ṣíṣẹ̀ náà, ká débẹ̀, ká sílẹ̀kùn, ká dẹ̀ wọlé. Ọlọ́run ti bless nǹkan tá à ń ṣe. So kò sí ìròyìn mìíràn mọ́ ju wípé the day is coming. The day has more or less come, but we need to take care of àwọn kinní kan kéékèèkéèké. Ó máa jẹ́ pé àwọn nǹkan tá a ṣe, àwọn máa ọ̀rì wa máa ṣe nígbà tá a bá ti bẹ̀rẹ̀ nìyẹn, ká ṣe wọ́n kúrò lọ́nà báyìí. A dẹ̀ ń ṣe gbogbo ẹ̀, ó ń bọ́ sí, ó ń bọ́ sí. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe gbogbo executive YSDM, World Council YSDM, deputy mi nílé, George Akínọlá, Architect George Akínọlá, deputy mi ní diaspora, Káyọ̀dé Ìmọ̀lá. Mo kí gbogbo yín o. Mo kí secretary general, Engineer Adéríbigbé. Mo kí gbogbo yín àti gbogbo àwọn leaders wa, leaders YSDM in every state, in every local government area in Yorùbá land. Mo kí gbogbo yín o. A ti fẹ́ débi tá à ń lọ, kò sí ìròyìn, iṣẹ́ náà pọ̀. At least mo lè sọ yẹn, iṣẹ́ náà pọ̀. Àmọ́ náà tẹ́lẹ̀ pé gbàtà bá ń súnmọ́lé á pọ̀ sí ni, iṣẹ́ náà wá pọ̀ sí gan-an ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ò ṣàárẹ̀, mi ò ṣàìsàn. I'm up to it because it is God's will that we should have our country, and He is our enabler. So mo dúpẹ́. There is joy in store for us, joy unlimited in store for us. Lágbára Olódùmarè, láìpẹ́ láì jìnnà, a máa dénú joy yẹn. Ẹ ṣé o.
Ẹ ṣeun gan-an, daddy, ẹ ṣe àdúpẹ́. Ẹ bàbá wa Káyọ̀dé Ẹ̀mọ́lá, ṣó ní nǹkan tí ẹ fẹ́ fi kún nǹkan tí daddy sọ? Ẹ bá gbóhùn sókè.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, Hajia Queen Ara. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló ti ń fojú sọ́nà pé, ah ah, bàbá ó ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ sọ fún wa, ẹ jẹ́ ká bọ́ síta, ẹ jẹ́ ká jáde. Nǹkan tí bàbá sọ ni pé ẹ jẹ́ ká ní sùúrù. Wọ́n ní tó tó ṣe bí òwe, ọ̀ní tó ń gbé ìyàwó bọ̀ fún òun garun pé so ètò ń lọ. Eléyìí ò ń ṣe pé bẹ́ẹ̀ a ní ẹ ó ń bọ̀, àwa lọ jókòó àjókòó. Ìgbà míì, gẹ́gẹ́ bí daddy ṣe máa ń sọ, money to money là ń ṣiṣẹ́. Èmi ẹ̀gbà míì, ẹ̀ẹ̀mejì, ẹ̀mẹ́ta là ń ṣèpàdé lójúmọ́. Èní yìí gan a ti ṣèpàdé. So kò ní pẹ́ dé mọ́.
Nǹkan tí mo lè sọ nìyẹn. Mi ò ní fẹ́ fọjọ́ sí pé ọjọ́ báyìí àbọ̀ ọjọ́ báyìí, àmọ́ káwọn èèyàn fojú sọ́nà. A ti fẹ́ parí ètò. Ẹ jẹ́ ká ṣètò yẹn, ká mọ̀ pé bẹ́ẹ̀ ni o, ètò yẹn ó ti múná dóko. Daddy á dẹ̀ sọ fún gbogbo wa pé ókè o, ẹ̀yin ọmọ Yorùbá o, ilé ti tó lọ o, ó yá, ẹ jẹ́ ká bọ́ síta. So ẹ jẹ́ káwọn èèyàn wa kọ́yìn ní sùúrù fún wa. Ẹ má ní ẹ wọ́n ti sọ pé ìjọba báyìí báyìí ní àti sọ pé ìjọba báyìí báyìí ni o. Ẹ ní sùúrù fún wa. Láìpẹ́ láì jìnnà, ètò tá à ń ṣe àti fẹ́ parí ẹ̀. Let us just, nǹkan táwọn olóyìnbó ní, dot the I and cross the T's. So ìyẹn là ń ṣe lọ́wọ́ ǹsìn, but pé ètò tá a máa fi ṣèwọ́de àti fẹ́ parí gbogbo ẹ̀. So káwọn èèyàn ní sùúrù fún wa. Ìyẹn jẹ́ nǹkan tí mo máa fi kún nǹkan tí daddy ti sọ. Ẹ ṣé gan.
O ẹ̀yin èèyàn mi, bẹ́ẹ̀ ṣe ti mọ̀, èmi náà ni ọmọ yín Mariam Aláwìyé, ọmọ bàbá gbàgede mọ̀. Ọdún iléyá ló tún tún súnmọ́ wá yìí o. Ọlọ́run á jẹ́ kó bá wa láyọ̀ àtàláfíà. A tún tún ṣe àwọn ètò oúnjẹ bá ṣe ti máa ń ṣe, èyí tó jẹ́ pé ó ní 25 litre òróró, èyí tó ní full bag of rice, èyí tó ní 25 bag of rice, èyí tó ní 10 litre of oil. Kò sí bí ẹ ṣe fẹ́ àwọn packages yìí tá a lè bá yín ṣe, tẹ́ lè send sáwọn òbí yín, tẹ́ lè fi tọ́ àwọn èèyàn lọ́rẹ nú oṣù tá a ṣẹ̀ fẹ́ mú yìí, èyí tẹ́ lè fi ṣọdún tó yẹ pé gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́, ó ní Maggi, ó ní seasoning, ó ní ẹja, ó ní sachet tomato, ó ní ẹ̀wà tẹ́ lè fi ṣe mọ́ínmọ́ín. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi ṣe. Iléyá food bundle mo la pè eléyìí. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí nọ́mbà tó hàn lórí amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gbogbo ìgbà wa o. Ọdún ayọ̀ la ó ṣe o. Ẹ kú ìfẹ́ wa, àní súra wa o. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Mo dúpẹ́. Lágbára Olódùmarè, nǹkan tá à ń wá ó ti fẹ́ dọ́wọ́ wa. Ọlọ́run ó ti fi hàn wá pé òun ti fún wa. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé òótọ́, a gbúdọ̀ wá sọ fún yín báyìí pé ọ̀sẹ̀ tó ń bọ̀ níjọ́ báyìí báyìí, lọ́sẹ̀ tó ń bọ̀ ní ara rárá, a lè gbéra wa léwọ́ àwọn ọ̀tá bẹ́ẹ̀ yẹn. Ìgbà tó bá di bí ọ̀la àbí yẹ ọ̀la àbí àdìmọ́ọ̀sì ọ̀túnla, à á sọ fún yín pé ní àárọ̀ ìjọba ìbáyìí lọ́la àbí lọ́túnla o, ẹ jẹ́ kí gbogbo wa ká bọ́ síta nílé, ní àdúgbò tá à ń gbé o, ní village tá à ń gbé o, nílùú tá à ń gbé o, ní city tá à ń gbé o, kí kálukú kẹwàá ṣe rally fún Yorùbá Nation. Ẹ ti ẹ ara wa, ara àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ ti prepare sílẹ̀ nìwọ̀nyí. One, àwọn nǹkan tẹ́ máa mú dání, banner tẹ́ máa gbé sókè, ẹ ra cardboard, ẹ kọ́ dáadáa, ẹ lè gbé sókè, torí tẹ́ bá gbé sókè níjọ́ kan, tó bá jẹ́ cardboard tí ò dáa tó bẹ́ẹ̀ ni, ó lè lọ bàjẹ́. But ẹ make sure pé ó dáa. Kẹ́kẹ́ ra cardboard ilé bá tún dọ̀la, ẹ̀tún kọ̀ mìíràn, ẹ̀ tún gbé síbẹ̀. Kí ló dé ní èdè láti kọ? Yorùbá Nation now, no more Nigeria. That's it.
Ẹ ṣeun, daddy.
Yoruba people are going home. Secondly, personally, everybody, mo bẹ̀ yín, bá a ṣe ń dúró yìí, bóyá ọ̀túnla ló máa yá, bá jẹ́ ọjọ́ 4 ẹ̀ní àbí ọjọ́ 5 ẹ̀ní ni a ò mọ̀. But between now and the day tẹ́ máa gbúrò mi wípé ẹ jáde o, between now and that day, ẹ máa múra. Ẹ jẹ́ kí kálukú máa múra. Òótọ́, tó lè bá wá lórúkọ èèyàn ọkùnrin retí ẹ̀, but ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n á ti ṣètò family ẹ̀ àti ilé ẹ̀ sódà tó lè bá dé, wọ́n á ti ní agbára láti kó lójú. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká get ready. Gbogbo nǹkan tẹ́ bá rò pé ẹ need, ẹ máa need ní rally yẹn, kẹ́ ti ṣe sílẹ̀. Ẹ má sọ pé ó di jọ́ yẹn, ẹ má jẹ́ kó dọjọ́ ọjà kẹsẹ̀ wá lọ máa kọ́ yẹn tẹ́ máa fi ṣe kó lọ sọ́jà o. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí báyìí, ká máa ní díẹ̀ díẹ̀. Ẹ bá ń ra oúnjẹ, ẹ fi díẹ̀ sílẹ̀, kẹ́ fi ṣe bí pé ẹ store ẹ̀ sílẹ̀. Rally yẹn lè tó mẹ́rin, márùn, mẹ́fà. And ìṣòro ò kúrò níbẹ̀, bóyá wájú lẹ́ẹ̀nìkan gan ló máa dúró sí tó bá máa ṣe rally tiẹ̀ for the duration of it. So tẹ́bí bá ń pa ẹ̀wà lè wọlé kó sáré ṣe oúnjẹ wá wà wá kó ẹ kó lè padà. Aṣọ funfun ní kí gbogbo wa wọ̀, kí gbogbo wa ká wọ aṣọ funfun. Then ẹ bẹ ẹ̀yin tẹ́ wà ní diaspora, àwọn èèyàn yín tó wà nílé tẹ́ ẹ máa ń ṣèrànlọ́wọ́ ránṣẹ́ sí, ẹ ṣe ránṣẹ́ sí wọn báyìí o. Ẹ ṣe ránṣẹ́ sí wọn in preparation báyìí. Ẹ lè jẹ́ kó pọ̀ ju bí ti tẹ́lẹ̀. As far as Nigeria is concerned, ó ti tán. Ọmọ kan ló pòwe kan fún mi, ó wá kí mi láàárọ̀. Bàbá, ó ní ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, ó ti di kí kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ dání. Nǹkan òwe yẹn ó interesting gan ni. Màmá àgbà ṣe ọbẹ̀ gbẹ̀gìrì, ó dẹ̀ mú ẹ̀kọ́, ó rà pẹ̀ sínú ewé ẹ̀kọ́ kékèké kékèké, méjì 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 fún àwọn ọmọ wọn, méjì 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 fún àwọn ọmọ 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 wọn, méjì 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 fún àwọn ọmọ ọmọ wọn, and so on. Tó gbà tí gbogbo wọn dẹ̀ wá dé, bóyá màmá fẹ́ bọrí ni o, àbí màmá ń ṣe festival òrìṣà ẹ̀ ní wa, bọ̀tọ̀ gbogbo ń ṣàwọ̀ wá. Kan tí wọ́n wá surround màmá gbàtà wọ́n lọ gbé kòkò ọbẹ̀ gbẹ̀gìrì tí màmá sè, very good soup. Wọ́n wá di sọ́wọ́ pé èkúté lé ó ti wọnú ẹ̀, ó ti tọ̀ sí. Wọ́n rí báyìí tó jáde, tó kámù jáde, tó ń sá lọ. So àwọn Fúlàní ní èkúté, àwọn ní ọ̀fọ́n tó tọ̀ sí gbẹ̀gìrì Nàìjíríà o. Wọ́n ti dàrú, kò sọ́nà ńbẹ̀ mọ́. Tinubu, àwa ò lè kọ ẹnì kankan lára àwọn tọ́lọ́run dá mọ́ wa, tọ́lọ́run dá, tọ́lọ́run fún wa. Tinubu ọmọ wa ní, ẹ̀gbọ́n wa ní, àbúrò wa ní, and so on, everything. But ó dàbí pé kò ráyè tiwa rárá rárá. In the first 12 months of his administration, a gbọ́ pé wọ́n pa wá nígbà tí Buhari àti ẹ̀dùn mọ́, because Buhari ò ní interest àti ẹ̀mọ́yé èèyàn wa tó pa ńgbà yẹn. Àwọn ọmọ kan ṣáà ṣe statistics kan tó ń kó jọ, wọ́n ní 29,000 Yorùbá people were killed in the 8 years of the Buhari presidency. Then ní last December, statistics wọn jáde láti Nigerian National Bureau of Statistics official wípé and in the first 12 months of Tinubu's presidency, wọ́n ti pa 15,692 Yoruba people. 15,000, 15,692 láàárín ọdún kan lóṣù 12. Ọ̀rọ̀ náà rẹ̀ tí ilé tó lè ní the first year of Tinubu's presidency o. Tí wọ́n bá máa gbé statistics in the next year yìí jáde, that is May 2024 to April 2025, bóyá ní òní ní 2025. Wọ́n gbé bàbá kan lọ ní Kogi State, 92-year-old man, ó sì wà lọ́wọ́ wọn báyìí nínú igbó. Àwọn àti ẹ̀kọ́kọ́ gbọ́ pé bóyá bàbá ti collapse, ó ti kú, but kò, Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀, torí àwọn kidnapper fún láyè tó sọ̀rọ̀ sí ìyàwó ẹ̀, torí wọ́n ń fẹ́ owó wọn. Àwọn family wọn dẹ̀ ti kóra jọ, wọ́n ti ránṣẹ́ sí àwọn lóko lómi.
Wọ́n ti dá 25,000. Àwọn kidnapper ní rárá o, àwọn ò gba 25,000, 50,000 táwọn ń béèrè yẹn làwọn máa gbà o.
Million, sir, 50,000.
50 billion.
Ah, I'm sorry, wọ́n ní àwọn ò gba 25 million o.
Million, 50 million.
Pé 50 million táwọn ń bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ yẹn náà làwọn máa gbà wọ́n tó tú bàbá sí mi. So we are kò pé kéèyàn kan á sọ pé ká dúró, ẹ ò fẹ́ ṣe president kan ẹlẹ́ẹ̀kan sí. Ìgbà tó múra gbìràgbìrà níjọ́sí pé ó fẹ́ ṣe president yìí, àwọn ẹ̀ pé okùn burúkú ló fẹ́ tì fún ara ẹ̀ yìí o. Nǹkan wọ́n ti bà ìjọba Nàìjíríà jẹ́ kọjá nǹkan tó ń wò ó. Tó bá rò pé wàá lè túnṣe, kò sẹ́ni tó lè túnṣe mọ́ o. There is nobody to fix Nigeria. Now you have discovered that that is true. Nobody can fix Nigeria. And killing your own people, you are not even saying a word about it. And all you are doing is going around preparing for re-election. Ah, àwọn ò lè dúró dè yẹn o. Báyìí báyìí la fẹ́ fún kùrọ̀. Báyìí báyìí. Agbára Olódùmarè, báyìí báyìí la dẹ̀ máa bẹ̀ẹ̀ jẹ́. Àwa ọmọ Oòduà a ti kó ẹ̀kọ́ tí wọ́n bá ní, a ti kọjú sílé o. Kò sí nǹkan tó lè fà á padà sẹ́yìn sẹ́yìn mọ́ o. Bó ṣe jẹ́ nìyẹn, we are ready. When I say we are ready, I mean we are ready. Ẹ̀rọ ẹnì kan kan ìgbà wá.
Ẹ ṣeun gan, daddy, ẹ ṣé sà, ẹ kú ìtọ́jú wa. Ojú òní tì yín ní agbára ti Ọlọ́run. Ní ẹ lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ṣojú ẹ̀mí yín. Ó kọ̀lá, ó kọ̀túnla, kò ní pẹ́ mọ́ bí bàbá ṣe ń sọ. Tó bá ti dé, tó bá ti tó àsìkò, bàbá náà ló máa wá. Wọ́n fi wá lọ́kàn balẹ̀, wọ́n fi gbogbo wa lọ́kàn balẹ̀, wọn ò kàn ní dákẹ́. Tí ó bá ti tó àsìkò, nǹkan tá ibi tá a ṣiṣẹ́ dé, tí a bá ti gbọ́ gbẹ̀gẹ́, bàbá máa wá, wọ́n máa wá sọ fún wa wípé ó yá, kí olúkálùkù kó jáde. Bí tó bá ṣe máa ṣe, wọ́n á sọ fún wa. Ìgbà tá a máa jáde, wọ́n á sọ fún wa. Àsìkò tá a máa jáde, tá a máa wọlé, gbogbo ẹ̀ ní bàbá máa sọ fún wa. Wọn ò ní jẹ́ kí ti wádìí sí. Ẹ fi ra yín lọ́kàn balẹ̀, ẹ fọkàn balẹ̀ ní agbára tí kì í ṣọpẹ́. Ẹ fọkàn balẹ̀ tí bí tí Tinubu kò sí bẹ́ẹ̀ ní agbára tí Ọlọ́run. Àdúrà òun náà ní kí gbogbo ọmọ Yorùbá máa gbà. Ẹ má jẹ́ lọ́sàn-án, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ká máa gbàdúrà, ká dẹ̀ máa ṣe kí ni, ká máa ṣe ìtẹ̀síwájú. Gbogbo bá a ṣe máa gbé gbogbo nǹkan tẹ́yìn náà máa kọ, bí bàbá ṣe sọ fún blacker yín, gbogbo ní kẹ́ lọ kọ́ àwọn pictures lóríṣiríṣi ẹ gbé níjọ́ náà. Wọ́n ní aṣọ funfun ní ká wọ̀. Ẹnìkan ti béèrè níbí pé aṣọ funfun ẹ̀ ńgbà tó náà máa jáde lé ní níjọ́ 3, a lè wọ aṣọ funfun. Bó bá jẹ́ clear one náà ní kẹ́ ẹ wọ̀. A fẹ́ ká wọṣọ funfun yẹn kí gbogbo mọ̀ pé funfun ó ṣe kí ní àfẹ́ ní ká wọṣọ dúdú, àní ṣọ̀fọ̀ ní agbára ti Ọlọ́run. So ẹ jẹ́ ká wọṣọ bí funfun bó ṣe sọ yẹn. Tá a bá dé lálẹ́, àtúfà àtúnṣà, bó jẹ́ ẹ̀kan náà ní àtúgbèwọ̀ ọjọ́ kejì. Ọlọ́run dẹ̀ bá wa ṣe weather tiwa, bá a bá fọṣọ, wákàtí 2 sí 3, aṣọ náà á gbẹ. So Ọlọ́run ẹlẹ́dàá á ṣàánú wa, á dẹ̀ ṣe ọjọ́.
Ẹ má jẹ́ kó ṣe ìyọnu pé aṣọ máa dẹ̀tí. Kò bá tún dẹ̀tí, that is the pride and joy.
Bẹ́ẹ̀ni.
It is our pride and joy pé Yorùbá o, aṣọ funfun la wọ̀ tí Nàìjíríà wá dẹ̀tí ẹ̀. So Ọlọ́run fẹ́ wọ ìdọ̀tí yẹn kúrò lára wa ni. So kọ́ má worry pé aṣọ yẹn máa dọ̀tí, kọ́ wọ̀ bẹ́ẹ̀.
Kò burú, ẹ ṣe ẹ
Kú kinní kan tí ó yẹ kí n add sí.
Yes, sir.
Wọ́n ní ká gbàdúrà ọjọ́ 3 kíjọ́ yẹn tó dé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ká gbàdúrà, kí gbogbo ọmọ Yorùbá ká gbàdúrà, ká gbàdúrà ọjọ́ 3 kí ìgbò
Kí ọjọ́ yẹn tó dé.
Kó tó dé. Tí èmi bàbá yín máa sọ nípa yẹn báyìí ni wípé tó bá di Monday, ká bẹ̀rẹ̀, ká gbàdúrà, ní ká gbàwẹ̀ ní Monday, Tuesday, Wednesday. Ẹ̀yàn ẹ jẹ́ ẹ rántí dáadáa o, Monday tó ń bọ̀, Tuesday and Wednesday.
Fúnjọ́ 3, Monday, Tuesday, Wednesday.
Yeah, Monday, Tuesday, Wednesday. Prayer with fasting. Yeah. Ọlọ́run ti dá wa lóhùn. A kò fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
A dúpẹ́.
Ó sì tún kú. Ẹ jẹ́ kí máa, mi ò ní ṣàì máa rán yín létí, ẹ wá oúnjẹ sílé. Torí níjọ́ 3, 4, 5 yẹn, ẹ lè ṣàì lè lọ sóko lọ wá oúnjẹ, ẹ lè ṣàì lè lọ sọ́jà lọ ra oúnjẹ. Ẹ jẹ́ ká ready, ẹ jẹ́ ká ready. Ẹ má jẹ́ kí nǹkan bí oúnjẹ kó tú àgbo wa ká. And then ẹ má ẹ kí gbogbo àwọn èèyàn wa kan gbọ́. Ọlọ́run ò ní jẹ́ kárí village kankan, no matter how small, tí ò ní gbá wọn gbọ́ síta, kárí wọn ká.
Jáde.
Àwọn oní technology wa, wọ́n ti ń ṣètò wọ́n ṣe máa ya fọ́tò gbogbo káàkiri nílẹ̀ Yorùbá that day or those days, because we want the world to see that the Yoruba people are sweeping up towns and villages and demanding their own nation. That is it, but ọ̀rọ̀ àdúrà yẹn ṣe pàtàkì. 3 days: next Monday, next Tuesday, next Wednesday. That's it. Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣeun gan, daddy, a dúpẹ́ lọ́wọ́ yín gan. Mr. Káyọ̀dé Ẹ̀mọ́lá, ṣó ní nǹkan tí ẹ fẹ́ bá a fi kún? Mo fi àsìkò yìí mo fi kí Àṣàkẹ́ TV, òun náà ti wọlé, àti bàbá wa Fatai Ògúnríbidó, òun náà ti wọlé sí orí ètò. Ẹ báyìí, ṣé Mr. Káyọ̀dé Ẹ̀mọ́lá, ṣó ní nǹkan tí ẹ fẹ́ bá a fi kún nǹkan tí bàbá fẹ́ sọ?
Nǹkan tí mo kàn máa sọ fáwọn èèyàn wa ni pé kán gba, gẹ́gẹ́ bí daddy ṣe sọ, kán gbáradì, kán dẹ̀ oúnjẹ ṣe pàtàkì, kán jọ̀ọ́ kán ra oúnjẹ sílé, kán máa oúnjẹ díẹ̀, kán máa tọ́jú díẹ̀ fún ìgbà tí a bá máa jáde. Kò ní pẹ́ mọ́, so kò ní pẹ́, mi ò kàn ní dájọ́ ni, kò ní pẹ́, so kán bẹ̀rẹ̀ sí múra. Ẹ ṣé gan.
Òbúrú, ẹ ṣeun gan, Mr. Káyọ̀dé Ẹ̀mọ́lá. Ẹ mo fi àsìkò yìí tí ẹ Àṣàkẹ́ TV ó sì jáde. Bàbá wa Fatai Ògúnríbidó, tẹ bá wà ńbẹ̀, ẹ bá wa ṣíjú kí ẹ bá wa kí bàbá, kí ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ó yá, ẹ bá wa gbóhùn sókè. Bàbá wa Ògúnríbidó, àwọn náà sì ti jáde, bóyá network ló ń gbé wọn jáde. Mo fi àsìkò yìí mo fi kí bàbá wa Emeritus Professor Adébánjí Stephen Akíntóyè. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi porúkọ yín, bàbá. Mo kí yín, ẹ kú àgbà, ẹ kú gbogbo ìgbà, ẹ ṣeun. Ẹ ní agbára ti Ọlọ́run, ẹ túbọ̀ pẹ́ fún wa. Ilẹ̀ Yorùbá sẹ̀, ó máa ṣojú ẹ̀mí yín ní agbára Ọlọ́run. Ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ yín sà. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á pín yín lérè ẹ ní agbára ti Ọlọ́run. Ẹ má jẹ́ kí etí wá di sí gbogbo ọmọ Yorùbá, gbogbo wọn náà ni wọ́n ń kí yín, wọ́n ń kí yín ní mẹ́sàn-án mẹ́wàá, wọ́n ń kí yín, wọ́n ní ẹ ṣé, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìlú. Àwa wá kọ ni pé bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí i fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí i fún wa. A ní bàbá kan, bàbá ara tó mọ iyì ọmọ, wọn ò fi wá ṣeré. Bàbá ara tó mọ iyì ọmọ, wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ o. Bàbá ara tó mọ iyì ọmọ. Daddy, mo kí yín, ẹ ṣeun gan sà, ojú òní tì yín. Ẹ má yẹ ká gba àsìkò yín. Ẹ ó tún di ìgbà míì, ọjọ́ rere. Ó dàárọ̀ bàbá mi, ẹ take care sà. Ẹ ṣeun gan sà.
Ẹ ṣé.
Yes sir.
All right.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àdúpẹ́, a kí yín wípé ẹ ṣeun tí ẹ ṣe kí ni, tí ẹ bá bàbá wa, tí ẹ kí wọn, tẹ́ ń kí wọn ní mẹ́sàn-án, tẹ́ ń kí wọn ní mẹ́wàá, tí gbogbo yín pátápátá tẹ́ ẹ dúró ṣinṣin ẹ láti jẹ́ pé kí ni, láti jẹ́ pé kí bàbá wa Bánjí Akíntóyè ẹ pé kí wọ́n lè ṣe àṣeyọrí. Gbogbo ẹ̀yin YSDM pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ lóyè, gbogbo àwọn lóyè lóyè nínú ẹgbẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín. Motivate, a dúpẹ́ lọ́wọ́ yín. Ìfẹ́lódùn, a dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ pátápátá èyí tí mo pè àti tí mi ò pè, gbogbo media pátápátá, ó bẹ̀rẹ̀ láti orí Yorùbá World Media, Koiki Media ní Ọmọlúkà ní Bàbá Èkìtì, Lady K, gbogbo wa pátápátá, Àṣàkẹ́ TV, pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín, torí pé gbogbo yín náà lè ń ṣiṣẹ́ takuntakun, gbogbo wa pátá là ń ṣiṣẹ́ takuntakun. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní comment section, ẹ máa bá wa ṣe kí ni, ẹ máa bá wa share ẹ, ẹ bá wa like ẹ, ẹ jẹ́ kí àwọn tí wọ́n wà nílé kí wọ́n gbọ́ gbogbo nǹkan tí bàbá wa sọ yìí. Ẹ nítorí pé kí ni, wọ́n ti fi dá wa lójú wípé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, àwọn máa ṣe kí ni, wọ́n máa wá gbogbo nǹkan tí ó bá ń ṣẹlẹ̀, wọ́n á fi tó wa létí. Bàbá Fatai Ògúnríbidó, tí ẹ bá wà ńbẹ̀, ẹ láì bí ìṣẹ́jú 5, ẹ bá wa kásẹ̀ ètò yìí nílẹ̀, kẹ́ ẹ tún bá wa ṣí àwọn ọmọ Yorùbá létí ìdí tó jẹ́ ká fi jáde, ìwúlò ilẹ̀ Yorùbá, ìdí tó yẹ ká fi jáde ní agbára tí Ọlọ́run. Àní kò pẹ́ mọ́ o, 90 something la wà, bóyá 95 pàápàá ṣe ká pè òun la wà. Ẹ má kánjú. Bàbá ti sọ fún wa pé tí ó bá ti tásìkò, wọ́n máa wá. Ìgbà tí mo rí pé èní 29, tá a rí pé èní 29 lòun chairman wa tí wọ́n sọ fún wa pé ó jẹ́ kí a tún sọ fún bàbá kí wọ́n wá, kí wọ́n wá fi ọkàn ọmọ Yorùbá balẹ̀, torí àwọn tó ń pè wá ní mẹ́sàn-án mẹ́wàá, àtàgbà àtàrúgbó àti kàgà, àwọn ọ̀dọ́ wa, ẹ tú wa sílẹ̀, a fẹ́ jáde, a máa jáde, a máa jáde ni wọ́n ń sọ ní gbogbo ìgbà. Òun ló jẹ́ kí a ṣe kí ni, kí a gbé bàbá wá láti wá fèsì. Bàbá Ògúnríbidó ṣe wà ń bẹ̀? Tẹ́ ẹ̀ bá síbẹ̀, kí n parí ètò ní kíákíá, torí pé a lè mọ́jọ́ so lókun. Ẹ ṣé, bàbá Ògúnríbidó, mò ń pè yín o, ṣe wà ń bẹ̀?
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ẹ gbọ́ mi, mo ṣe ń gbọ́ yín ni, ẹ ṣíjú mi ò, mo ṣe ń gbọ́ yín.
Ẹ mo ń sọ̀rọ̀ láti ẹ̀kọ́ dẹ̀ pé ẹ gbọ́ mi ni. Ẹ gbọ́ mi ni.
Gbọ́ yín rárá, ó yẹ gbóhùn sókè 5 minutes.
Ẹ pẹ̀lẹ́.
Fún ọmọ Yorùbá kí bá a ṣí wọn létí ká fi parí ètò.
Ẹ̀tọ́.
Mò ń pè yín náà pé kẹ́ kí bàbá òun dà pé.
Ẹ mò ń gbọ́, ẹ mò ń sọ̀rọ̀ bẹ̀tẹ̀ ẹ gbọ́ mi. So ẹ gbé mi wọlé.
Mo ṣe ń gbọ́ yín nínú ilé nísìnyí.
Gbogbo ilé, gbogbo yín ni mo kí. Ẹ káàbọ̀, ẹ ṣé gan ni, ẹ kú àdúró ti bàbá, ẹ dẹ̀ kú àdúró ti àwa náà. Ní agbára àṣẹ Ọlọ́run, àṣírí la máa ṣe, àní ṣe tì o. Gẹ́gẹ́ bí àwọn àlàyé tí bàbá sọ, wọ́n ní gẹ́gẹ́ bí olè lóru, wọ́n ní ní agbára àṣẹ Ọlọ́run, orílẹ̀-èdè wa ń bọ̀. Gbogbo wa náà láti ṣe àwọn àlàyé ọ̀rọ̀. Kò sí àwọn nǹkan tá a fẹ́ sọ lọ́wọ́lọ́wọ́ ń sìn tí ẹ tí ì gbọ́ lẹ́nu wa rí nípa pé ká gbáradì. Kò dẹ̀ sáwọn nǹkan tá a fẹ́ sọ lọ́wọ́lọ́wọ́ nípa ìyà tó ń jẹ ọmọ Yorùbá tí ẹ tí ì gbọ́. Ṣùgbọ́n tiwa ní láti máa ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé kò síbẹ̀rù fún wa, nítorí pé òfin ó fi múlẹ̀ wípé a ní àṣẹ, a ní òfin tó fún wa ní oore ọ̀fẹ́ láti sọ pé a fẹ́ gbọ́ orílẹ̀-èdè wa. Ọjọ́ tí a dẹ̀ ti ń ṣe gbogbo àwọn ètò yìí, a gbọ́ pé bóyá àwọn Yorùbá Nation self-determination struggle, bóyá wọ́n fa wàhálà tàbí nǹkan kan. Gbogbo àwọn nǹkan yìí pátápátá ló wà nílẹ̀ fún wa. So ẹ̀yin èèyàn wa, ní agbára àṣẹ Ọlọ́run, ẹ jẹ́ ká gbáradì. Kò sẹ́ni tí a bá gbára wa, kò sẹ́ni tó máa gbà wá. Tí a bá dẹ̀ ké gbàjarè sí gbogbo ayé, kí gbogbo àgbáyé kan bá wa gbọ́, ìyà yìí ó máa máa jẹ wá lábẹ́lẹ̀. Àwọn èèyàn tó ń dẹ̀ ń jẹ wá bí ẹran tó ń fọ aṣẹ́rú yìí, inú wọn máa máa dùn sí wọn pé ọ̀dẹ̀ ni wá, pé mùmú ni wá. So àwa náà la máa gbára wa kúrò, torí pé gbogbo àyànmọ́ wa, ọwọ́ wa náà ló wà. Ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ká dàgbọ́n lá nípa ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin ìyá wa pátápátá, ẹ jẹ́ ká dìde. Ẹ̀yin àbúrò wa, ọjọ́ iwájú yín ó ṣe pàtàkì. Ẹ má fi ọjọ́ iwájú yín, ẹ má fi tàràkà. Àwọn kan tó ń jẹ yín máyé lọ́wọ́lọ́wọ́ ń sìn yín, ẹ sọ fún wọn wípé ẹ gọ̀, ẹ pé sùúrù lẹ ní. Mo fi Ọlọ́run Olódùmarè bẹ̀ wá, ẹ jẹ́ kí gbogbo wa ká kóra wa jọ, ká gbéra sọ láti ṣe rálì kí gbogbo àgbáyé kan dẹ̀ rí. Bàbá wa ṣe àwọn àlàyé fún wa pé nígbà tásìkò bá tó, àwọn á máa ṣàlàyé fún wa. Ẹ má dẹ̀ gbàgbé ààwẹ̀ tó ní ká gbà. Wọ́n ní látọjọ́ Monday títí wọ Wednesday ká fi gba ààwẹ̀ in preparation for it. Ẹ̀mí ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló ń bá wa sọ̀rọ̀. Tí mo dẹ̀ nígbàgbọ́ wípé tí wàá jẹ́ pé Ọlọ́run ló fi oore ọ̀fẹ́ yìí fún wa pé ilẹ̀ Yorùbá máa dúró, kò sẹ́ni kankan tó lè dá dúró. Nítorí pé Ọmọ tó bá ṣípá, òun ni ìyá ẹ̀ ń gbé. Ẹ̀ tí a bá ṣípá kí àwọn àgbáyé mọ̀ wípé a fẹ́ orílẹ̀-èdè wa, kò sẹ́ni tó máa dá wa lóhùn. A dẹ̀ ti rí gbogbo nǹkan tó ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú ìjọba yìí, látòrí Tinubu, Ọ̀jìkálù ni, gbogbo àwọn tó wà ní senate leader ni, gbogbo àwọn wọ̀nyí náà wà ní record nígbà tí láyé Ọbásanjọ́, gbogbo àwọn ìlú wà ní record àwọn tó fẹ́ gbé lọ sí EFCC, tó dẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ la mọ̀ tí Ribadu tó ti forúkọ wọn lẹ̀ pé immediately tí Yar'Adua tàbí kó tó di wípé Jonathan kó tó kúrò ní ìjọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí ló ti wà ńlẹ̀ tó yẹ pé àwọn EFCC wọ́n ti lórúkọ àwọn wọ̀nyí sínú criminal record. Àwọn tó ń rule wa Nàìjíríà, they are criminals. Gbogbo àwọn wọ̀nyí, àwọn náà tún ṣẹ̀mọ̀ wọ́n ń jẹ wá máa yé ni. Ẹ jẹ́ ká gbára wa kúrò. Tó bá pèèyàn ní àbí fún ara, ó máa pa fún ẹ mọ́. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àsìkò ti tó. Ẹ jẹ́ ká gbára wa kúrò ní ọwọ́ ìyà. Ẹ jẹ́ ká gbára wa kúrò ní oko ẹrú tó fi wá sí. Gbogbo àwọn wọ̀nyí náà, wọ́n á kúrò ní gómìnà, wọ́n á bọ́ sí senator, wọ́n á kúrò ṣé àwọn nìkan náà ṣe lé ayé fún ni? Gbogbo nǹkan tá a dẹ̀ gbọ́ yìí náà ni, gbogbo nǹkan tá a dẹ̀ rí náà ni pé wọ́n ti ẹ̀ pariwo gbọ́ kán sọ pé ìyà ń jẹ wá. Ìyẹn ni pé they are comfortable, their family is comfortable, they don't care about our own life. Àwa nìkan ni ká dìde, ká gbọ́ra kúrò nínú ọ̀tẹ̀, ká gbọ́ra kúrò nínú ìyà, torí pé Ọlọ́run ò dá wa mọ́ ìyà o. Ọlọ́run ò torí ìyà dá wa sí. Àwa ni àkọ́dá Elédùmarè, àwa aládẹ ní ògo tí Nàìjíríà ń lò lọ́wọ́lọ́wọ́. A dẹ̀ sọ fún yín pé amalgamation ti expire since 2014. A dẹ̀ ti sọ fún yín pé gbogbo constitution tán lò pátápátá, fake constitution ni. A dẹ̀ ní gbogbo bó ti jẹ́ pé àwọn north ní sharia, gbogbo àwọn òfin pátápátá, gbogbo àwọn kan ló wà ló fẹsẹ̀ múlẹ̀ fún wa pé a ní ẹ̀tọ́ láti gba òmìnira kò ní abẹ́ Nàìjíríà. Ó wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ èmi náà. Tí wàá ní pé ká gbègbèsẹ̀, nítorí pé tọ́lọ́run bá lásìkò ti tó, ẹgbẹ́ra sọ, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, àwọn èèyàn náà ló máa lò. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ má jẹ́ ká dàgbọ́n lání lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká kẹ́gbàjarè sí gbogbo àgbáyé kán lè mọ̀ pé ọmọ Yorùbá a fẹ́ kúrò, káwa náà ká lọ create a mega nation. Bí bàbá wa Bánjí Akíntóyè bó ṣe máa ń ṣàlàyé fún wa. Mo fi wákàtí ọ̀wọ̀ yìí kí brọ́dà wa, daddy wa, Chief Sunday Ìgbòho, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ gbéra sọ, tẹ́ ń ṣe wàhálà yìí pé kí Yorùbá kúkúrò ní oko ẹrú. Kò ní sún, kò ní rẹ̀ yín o. Wọ́n ní pé tí náà ò bá tán lórí, ẹ̀jẹ̀ kì í tán lè kánná tọ́. Ẹ mo bẹ̀ yín, ẹ má jẹ́ ká dàgùn láà o. Ẹ jẹ́ ká gbìyànjú ká gbára wa kúrò nínú ìyà, ká gbára wa kúrò nínú ọ̀fọ̀ tó fi wá sí. Gbogbo agbénipa, àwọn tó ń bá ìyá wa sùn lóko, tán bá àbúrò wa, tó sọ ilẹ̀ Yorùbá di ìdàkudà, tó sọ àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 13 tó ń ṣaṣẹ́wó, nítorí Ọlọ́run ò dá Yorùbá báyìí nà ó. Gbogbo kádàrá Yorùbá tán padà tó, ẹ jẹ́ ká gba kádàrá wa padà, ká gba ògo wa padà, káwa náà ká lè rí ògo lò, ká lè mọ̀ pé ilẹ̀ Yorùbá ń kọ́, àkọ́dá Ọlọ́run ni wá. Àwa fúnra wa dẹ̀ nìyí. Àwa náà fẹ́ create Dubai tiwa kí gbogbo àgbáyé máa wá. Àwa náà fẹ́ create Florida, Washington, London, gbogbo àwọn major country tó wọ́n fúnra gbogbo àgbáyé. Àwa orí ọ̀fẹ́ tọ́lọ́run fún wa ju gbogbo àwọn yẹn lọ, ṣùgbọ́n torí pé Nàìjíríà ó ń tẹ ògo Yorùbá mọ́lẹ̀, kò jẹ́ kí gbogbo nǹkan tó yẹ kó dìde. Àwọn Awólọ́wọ̀ ti dìde nílẹ̀ Yorùbá, àwọn Jákàndé ti dìde nílẹ̀ Yorùbá, àwọn Bọ́lá Ìgè ti dìde nílẹ̀ Yorùbá, nítorí pé àwọn tá a sọ yìí tó jẹ́ bàbá wa yìí, ara wọn ló kú, ẹ̀mí wọn ò kú, ẹ̀mí wọn sì ń rábà káàkiri tó ń wọ ara àwọn èèyàn, ṣùgbọ́n tó yẹ pé àwọn èèyàn yìí, Nigerianness kò jẹ́ kó búyọ. Ẹ jẹ́ ká gbìyànjú ká gbára kúrò ní oko ẹrú. Oko ẹrú ni ọmọ Yorùbá wà. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o, nítorí pé àwọn tí wọ́n kó wa lóko ẹrú tí a bá gbára wa, wọn ní tú wa sílẹ̀ o, torí àwọn ni wọ́n ń jẹ mùdùmùdùn tọ́jà ń tà wá sóko ẹrú. Gbogbo ọ̀rọ̀ pátápátá náà kó lọ sí òkè òkun láti máa fi tulẹ̀ òyìnbó ṣe, nígbà táwa tó yẹ pé ilẹ̀ táwa náà ní 64 years of independence, kò sómi, kò síná, kò sí infrastructure development, kò sí nǹkan kan. Kí gan ló fẹ́ sọ pé ó jẹ́ pride ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé Nàìjíríà ló fẹ́ kú sí, kí gan lẹ̀ ń gain? Ẹrú lẹ̀ ń ṣe. Ẹ jẹ́ ká gbára wa o. Ẹ ṣeun gan ni. Ájìá, mojú sí padà torí mo rí pé ẹ fi ìwé bàbá hàn láti jẹ́ káwọn èèyàn mọ̀. Ẹ ṣeun. Ájìá, ṣe ń gbọ́ mi? Ájìá. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok, ẹ mo nítorí pé mo rí pé ẹ fi ìwé bàbá hàn sí i ká lè mọ bóyá ẹ fẹ́ polówó ẹ̀ fáwọn èèyàn, ìwé bàbá.
Ìwé bàbá.
Bẹ́ẹ̀ ni.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire nílé lóko, ní gbogbo ibi tí ẹ bá wà.
Ìwé bàbá òun náà ni tí mo tún fi fún wọ̀nyí láti ijọ́ 3, ó ti kù mẹ́rin. Mi ò tí ì tún rí kí èèyàn kan kó tún béèrè fún. Bóyá nọ́mbà tí mi ò kí ń pè ní gbogbo ìgbà yẹn, òun ni ò jẹ́ kí ẹ ti pè mí, torí ó kù mẹ́rin báyìí. Tí o ta bá ti ta mẹ́rin tán, a tún máa bá wọn gba ìmíì wọlé. Torí ẹ̀, nọ́mbà tí ẹ lè pè sí 07946313160, +7946313160. The Yorùbá People, ìwé bàbá ni. Ẹni bó ṣe tóbi tó, nearly 900 pages ló wà níbẹ̀. Kì í dẹ̀ ń ṣe pé bóyá àwòrán ló wà níbẹ̀, ọ̀rọ̀ ni, ó kún, ó kún gidi nínú ẹ̀. Ṣẹ́ ti rí ìwé bàbá ni? Ẹ jọ̀ọ́, ẹ bá wọn rà. £100 ní, pẹ̀lú owó gbígbé ó jẹ́ 106. Tí a bá sọ fún yín pé kẹ́ fún bàbá lówó pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, à ń fún wọn salary o, àfi ọ̀wọ́n tí wọ́n bá fẹ́ tọ́ àwọn ní ọrẹ. Tá a bá ní kẹ́ fún bàbá lówó, kò pọ̀ jù. Torí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run ọba, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa ra ìwé bàbá, torí pé ọdún 2 ni bàbá wa Bánjí Akíntóyè ni wọ́n fi kọ ìwé yìí. Ẹ jọ̀ọ́, máa tún pe nọ́mbà náà, ẹ pè wá sí orí +447946313160. Ẹ jọ̀ọ́, ẹ pè wá. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ojú òní tí àwa náà dàgbà ní agbára tí Ọlọ́run á dẹ̀ ní dàgbà ìyà. Ẹgbẹ́ gbogbo wa pátápátá ní ilẹ̀ Yorùbá ló máa ṣojú ẹ̀. Àní kún kékeré, àní dàgbà àyà. Gbogbo àwa tá a wà nídàálẹ̀, àkérò òkú délé o. Àwa tá a wà ní ilé náà, ní agbára Ọlọ́run, Fúlàní kò ní gbé wa láya, kò ní gbé wa lọ́mọ, kò ní gbé wa lẹ́bí, kò ní gbà wá fúnra ara wa o. Torí pé òun náà ni bàbá wa sọ yẹn. Bàbá tí wọ́n sọ pé over 90 yìí, ọba kan ní ní Kogi o, ọba Kogi ni o, ọba aládé ní Kogi. Òun lọ gbé láti bí ọ̀sẹ̀ 3. Wọ́n ní kó lọ mú 50,000, 50 million wá. 50 million, wọ́n rí 25 million. Síbẹ̀síbẹ̀, wọn ò fi bàbá 90 something sílẹ̀. Àti ẹ̀ ń lérò pé bóyá bàbá náà, bóyá wọ́n ti ṣe wọ́n lọ́ṣẹ́ ni. Òun ni bàbá tó wá sọ fún wa nísìnyí pé wọ́n bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. Ṣe é rí ibi tí ilẹ̀ Yorùbá ń lọ, kọ́ máa gbé ọ̀wọ́n ọba wa? Torí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa tá à ń múra àti jáde, ká múra sí dáadáa. Ìjáde dáadáa la máa jáde, àdè máa wọlé láyọ̀ àti àlàáfíà pẹ̀lú ẹ̀tọ́ wa. Ọlọ́run ò ní fi ẹ̀tọ́ wa dùn wá. Ẹ ṣeun. Ètò náà kò ní í ju báyìí lọ ní alẹ́. Bàbá Ògúnríbidó, ẹ bá mi kí gbogbo ọmọ Yorùbá. Kíkí ni mo ní kẹ́ ẹ kí wọn o, ká tó tún jà lórí fóònù yìí mi pẹ̀lú yín o. Ẹ bá wa kí gbogbo ọmọ Yorùbá tí wà lórí fóònù, ẹ ti busy, kò burú. Ẹ bá wa kí gbogbo ọmọ Yorùbá, ẹ bá wa kí wọn, ẹ bá wa kí wọn, ẹ bá wa kí wọn kíkí ká fi parí ètò. Ẹ ṣé, ẹ gbóhùn sókè.
Ẹ tọ Ẹ wọ́n ní ká tún kí yín o. Ẹ mi ní sọ̀rọ̀ mọ́ torí pé kò sí nǹkan tá a máa sọ tán àti ìgbọ́.
Ẹ máa sọ̀rọ̀ títí láéláé ni.
Lágbára àṣẹ Ọlọ́run, ayé ò kì í dán máa gbogbo lẹ́nu o, wọn ní gbóhùn lẹ́nu wa lágbára àṣẹ Ọlọ́run. Ẹ wọ́n ní kí n kí yín o, ẹ kú àdúró tì. Ẹ ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ kinní kan o, ẹnu òfò kì í dún yànmùyànmù. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá fún ní oore ọ̀fẹ́, ẹ jọ̀wọ́, ẹ dá sí Yorùbá Nation, ẹ dá sí i. Olúwa fún wa ní oore ọ̀fẹ́ ju báyìí lọ. Olúwa bùkún ọmọ Yorùbá pẹ̀lú bọ́n ṣe ń fìyà jẹ wá tó, bọ́n ṣe ń ṣẹ̀nà lọ́rùn bùkún wa gbogbo apápátá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dá sí i o, ẹ má jẹ́ ká dàgbò lápò torí tó bá délẹ̀ tán.
Gbogbo ibi bó jẹ́ YSDM ni àbí ọ̀wọ́n ìkànnì tó kù tí ẹ lè dá sí.
Gbogbo ọ̀nà tẹ́yìn náà bá lè gbà láti contribute, ẹ jọ̀wọ́, nítorí pé tọ̀ ọ̀bọ ńlá gùn o, irun ara ẹ̀ ni ò jẹ́ ká rí o. Àwọn tó dẹ̀ jẹ́ olówó wa ṣe mọ̀ pé Nàìjíríà náà gbówó lé wọn lọ́wọ́, wọn tí wọn lè ná fún wa. Àwa náà ni Ọlọ́run lò fóore ọ̀fẹ́ yìí. Ní agbára àṣẹ Ọlọ́run, iná ò ní tán lọ́wọ́ yín o. Ọwọ́ yóò wá ní kan ìsàlẹ̀ àpò ní agbára àṣẹ Ọlọ́run. Ẹ ní ṣàìsàn o, ọmọ yóò ní ṣàìsàn, ọkọ yóò ní ṣàìsàn, ẹ ní fọkọ ṣàwátì, ẹ ní fọmọ ṣàwátì, ẹ ní fàyà ṣàwátì ní agbára àṣẹ Ọlọ́run. Gbogbo bẹ́ẹ̀ tí ń fẹ́ kórí fún nílé á rí bẹ́ẹ̀, àjú bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun gan ni, ẹ kú àdúró ti gbogbo gbà o.
Ẹ ṣé, ẹ ṣé, ó jẹ́ ká kí àwọn èèyàn wa nítorí pé
A dúpẹ́ lọ́wọ́ yín, a máa rí yín bá o.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò
Bẹ́nikẹ́ni lọ kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni